Ni kyari da yuka cikin haki, ina da hullar saki, ni cire ni kyari da ita. A gyan sun ka caje ni, sun ka anshe min kuɗin da ake ke cikin aljihuna, sun ka ce sai na gwari kuɗin Android ina da kuɗin da komi, sannan in ba su waya, in sa musu kuma ga wayar. Ni daddanna musu lambobin kuɗi na, sun ka ashe waya, sun ka anshe dan uwana ga yanan shi ma.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ẹja máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀, ká sì máa fògo fún àdániwáyé. Báwọn bandits ṣe ń gbìyànjú láti má jẹ́ ká nísinmi ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà lẹ́lẹ́dùmarè bá wa yọwọ́ wọn níkọ̀ọ̀kan ìjèjì kúrò nínú àwo. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Òkè Ọya lọ́hùn ni màá ti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí kí n tó wá fẹ́ inú kó sọ̀dúnrún sí ilẹ̀ káàrọ̀ òjíire o. Àwọn agbébọn náà dá ọkọ̀ tirẹ́là tó kó ènìyàn 12 kan lọ́nà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pànìyàn kan nígbà táwọn ọlọ́pàá gbé ènìyàn 11 kalẹ̀ padà láyọ̀ àti àlàáfíà. Ẹ wo ọ̀rọ̀ ètò ààbò wa tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ẹjọ́ Tinubu rárá o, ohun àjogúnbá ni. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti ṣẹ́gun àìṣètò ààbò. Gómìnà ìpínlẹ̀ Kogi ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Àyànfẹ́, wọn tún ti gbọ́wọ́ ikú gbàjọgbàjọ lórí àwọn ẹni bíi agbésùmọ̀mí ní ilé wọn o, lẹ́yìn táwọn ológun ojú òfurufú ṣe bẹ́ẹ̀ tíráàkì àwọn oníṣẹ́ láabi ọ̀hún dé inú bótán wà, wọ́n ju àdó ikú lórí wọn ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò náà já òkú báńdíìtì méjì sí òwò lẹ́yìn tán ṣekú pa wọ́n tán ní ìpínlẹ̀ Zamfara. Èmi ò kọ̀wé fiṣẹ́ sílẹ̀ o gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ààbò lédè Nàìjíríà. Ẹni tọ́wọ́ bá sì tẹ̀ lórí ìròyìn òféèké yìí á fojú winá òfin. Mínísítà fọ́rọ̀ ètò ààbò lédè yìí ló ṣe àlàyé ara rẹ̀ síta. Ẹ jẹ́ ká wo fọ́nrán àwọn ọlọ́pàá kan yìí tán ṣe bẹ́ẹ̀ gọ́ pamọ́ lásìkò táwọn agbébọn ya wọnú ìlú tán yìnbọn ní kíkankíkan náà bá ń ṣe bẹ́ẹ̀ dúró de agbára àti àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá wọn ṣáájú kan tó lè yìnbọn fáwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Ẹdó ló ti ṣẹlẹ̀. Nípa tí rògbòdìyàn àti wàhálà táwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ ń fà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn jàǹdùkú tó ń domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú nínú ètò sì ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ gan ní pàtó fáwọn ọlọ́pàá. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tọ̀tà tó ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja jọmọ sísọ lójú eegun rẹ̀ báyìí. Mo ní òkè ọya lọ́ọ̀ni ti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí kí n tó wá fẹnu kó sọ̀dúnrún sí ilẹ̀ káàrọ̀ àjíire bí yìí. Àwọn agbébọn náà dá ọkọ̀ tirẹ́là tó kó ènìyàn 12 lọ́nà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pa ènìyàn kan nígbà táwọn ọlọ́pàá tán dóòlẹ̀mí ènìyàn 11 kalẹ̀ láyọ̀ àtàláfíà. Àná tí í ṣe ọjọ́ 21 oṣù keje ọdún tá a wà yìí ní ìpínlẹ̀ Zamfara, ní òpópónà Gumi sí Sokoto, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ó ní wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ tirẹ́là tó kó àlùbọ́sà àtàwọn ènìyàn 12 kan sínú, nígbà tó sì yìnbọn lu ọkọ̀ ọ̀hún náà ní ẹni tó jẹ́ awakọ̀ náà ó sọ ìjánu rẹ̀ nù, tọkọ̀ ọ̀hún sì lọ́ọ́ rè forí sọgbó níbi tí ẹ̀mí ènìyàn kan tó pe orúkọ rẹ̀ ní Danmati Umar tó ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti bá a lọ. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá ní agbègbè ọ̀hún náà ni wọ́n padà wá ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn 11 tó kù nínú ìjàmbá náà, nínú tí wọ́n sì gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ènìkọ́ ànẹ́kọ́ onírú ìṣẹ̀lẹ̀ láabi náà ló ti ń wáyé ní òpópónà Gumi sí Sokoto, níbi tá ti ní àwọn báńdíìtì ọ̀hún wọ́n ti ṣe bẹ́ẹ̀ farasin ko sáwọn ojú òpópónà náà, ètò mú káwọn ọlọ́pàá náà káwọn wà ní ìtòsí agbègbè ọ̀hún tá sì ń ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún. Wọ́n náà forí wọgbó ni o nígbà tán rí bí ìró ìbọn ṣe ń dún láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn ènìyàn 11 tán gbà kalẹ̀ òun náà lẹ́ ń wò lójú mọ̀máwòrán yìí. Ẹ wo ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣẹjọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá o, ohun àjogúnbá ni. Ṣùgbọ́n ààrẹ ti ń gbìyànjú láti ṣẹ́gun wọn tó sì ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Gómìnà ìpínlẹ̀ Kogi ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Usman Ododo, ó ní ó ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní iléeṣẹ́ ààrẹ tó bẹ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá lánàá, níbi tí ó ti ṣe bẹ́ẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu lórí akitiyan rẹ̀ Pẹ̀lú bó ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ ti ìpínlẹ̀ Kogi. Níṣe ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún ló tẹ̀síwájú náà àlàyé oníṣẹ́rí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àjogúnbá ni o, kì í ṣẹjọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n yóò jẹ́ ìyàlẹ́nu fún wa bí ààrẹ ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà tó sì ti ń ṣẹ́gun àìsí ètò ààbò lásìkò yìí. Ó láwọn tó bá wà ní tó bá ṣe bẹ́ẹ̀ jìnnà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní wọ́n máa dá Bọ́lá Ahmed Tinubu lẹ́bi lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní ṣùgbọ́n a kì í gbókèrè ká mọ dúdùn ọbẹ̀, ó ń lọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹja tó rí bí nǹkan ṣe lọ.
I came here with my brother to appreciate Mr. President on what he's doing in terms of security and fighting insecurity. I have come to appreciate him for the success we have recorded in Oyo, the successful rescue of our students, and of course that of Kogi State. So Mr. President is one man that if you are not close to him, you might be judging him wrongly from far. The issue of insecurity today that we are faced with is an inherited problem. We all know, except we don't want to tell ourselves the truth. And he faced it head on. That is what we are doing in Kogi State.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Adébítà wí o, ọ̀rọ̀ ti bùṣe. Àyànfẹ́ mo ní wọ́n ti gbọ́nwọ́ ikú gbàjọgbàjọ lórí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní ilé wọn o, lẹ́yìn táwọn ológun ojú òfurufú track wọn dénú igbó tí wọ́n farasin kó sí ọ̀hún, wọ́n ju àdó ikú sórí wọn ní ìpínlẹ̀ Borno. Bákan náà làwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́ òkú bandit méjì wọnú ìlú ní òhò. Ikọ̀ ológun ojú òfurufú lábẹ́ Operation Hadin Kai ní ogúnjọ́ oṣù keje ọdún tá a wọ̀ yìí ni wọ́n ṣe àṣeyọrí ọ̀hún pẹ̀lú bọ́sẹ̀ ni wọ́n ti ń tọpinpin inú igbó táwọn oníṣẹ́ láabi náà tó jẹ́ ikọ̀ agbésùmọ̀mí ISWAP àti Boko Haram tó farasin kò sí láwọn agbègbè bíi KLA Balia ní agbègbè Lake Chad tí ń ṣe ìpínlẹ̀ Borno. Níṣẹ́ náà ní ìkọlù alágbára ọ̀hún ó sọlẹ̀ sórí wọn ní nǹkan dédé aago 5:30 ìdájí ogúnjọ́ oṣù keje ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ní akitiyan àti ìgbìyànjú láti lè mú àdínkù bá àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ló so èso rere ọ̀hún, wọ́n sì ju àdó okú sórí wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú mọ́máwòrán yìí, wọ́n ní àwọn oníṣẹ́ láabi náà, ó ní ìgbàgbọ́ wà pé wọ́n ti jóná gbogbo mọ́ inú igbó tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara sinko sí ọ̀hún. Inú ìròyìn ayọ̀ míì tó tún tẹ̀ wá lọ́wọ́, ó ní ti abúlé tó pè ní Falele ní ìjọba ìbílẹ̀ Gumi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, níbi tá ti náwọn oníṣẹ́ láabi bandits afẹ̀míṣòfò wọ́n wọnú ìlú láti ti ṣe ìkọlù gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n àwọn ọlọ́pàá àti ikọ̀ fìjìláńtẹ́ tó fi máwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn náà dúró re o, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù padà sáwọn bandits ọ̀hún. Ṣe mọ́ fọ̀rọ̀gùn, bandits méjì náà ṣekú pa ní ìhò goloto, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́ òkú wọn wọ gbàgede lójú àwọn aráàlú tí fi ń ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ikú àwọn bandits méjèèjì ọ̀hún. Níṣẹ́ náà já wọn sí òwò lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa wọn tán. Ẹ ti mọ̀ pa láǹfààní láti ṣe àfihàn àwòrán àwọn oníṣẹ́ láabi bandits méjèèjì ọ̀hún, àmọ́ kó máa jẹ́rìí máa jẹ́ mìṣó lórí ìròyìn yìí. Ẹja pàdé lórí ìkànnì WhatsApp níbi tá a ti fi ṣe bẹ́ẹ̀ sọwọ́ sí wa bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa bandits méjì tí wọ́n sì já wọn sí òwò ní goloto ní ìta gbangba. Àyànfẹ́ á fi sọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp. Èmi ò kọ̀wé fiṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ààbò lédè Nàìjíríà o. Ẹni tó bá wá sọ bẹ́ẹ̀, tá a bá gbà mú, yóò fojú winá òfin lórí ìròyìn òfégè tó ń tàn káàkiri. Mínísítà fọ́rọ̀ ètò ààbò lédè Nàìjíríà ló ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ ọ̀gágun Christopher Musa, ìyẹn mínísítà fọ́rọ̀ ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn awuyewuye àti ìròyìn òfégè tó ń jáde wípé ẹni tó jẹ́ mínísítà ọ̀hún ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ààbò lédè Nàìjíríà. Níṣẹ́ ni mínísítà sọ̀rọ̀ níta gbangba o fúnra lára rẹ̀, tó sì ṣe àlàyé wípé ó yà òun lẹ́nu, ó sì bọ́ òun lójijì nígbà tó náà rí ìròyìn náà wípé òun ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ènìyàn tó ń sọ irú ọ̀rọ̀ yìí, àwọn ti mọ irú wọn o, látàrí wípé ètò ààbò wa lórílẹ̀-èdè Nàìjíríà ó ti ń gbèrú sí i, wọ́n sì ti rí wípé àwọn ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà náà fi ń gbé àwọn ìròyìn òfégè láti fi lè ṣe bẹ́ẹ̀ sí àwọn ènìyàn lọ́kàn lórílẹ̀-èdè yìí. Ó ní ṣùgbọ́n ẹni tọ́wọ́ bá bà lórí irú ìròyìn bẹ́ẹ̀ yóò fojú winá òfin láìsí àní-àní lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ dán wa, ẹ̀já gbọ́rọ̀ látẹnu ọlọ́rọ̀.
I don't know. I too, I was shocked when I saw that. I don't know where that came from. But well, you always expect that there will be people that will not be happy when things are going well. Security situation is improving, things are getting better. And so for them, Is a sad point, and they will always want to make it look as if it's not so. I'm not going anywhere. I have never discussed. I don't even know who the person who brought that information. But whoever he is, we'll take the legal action against him. I'm sure we'll get him. He will come and explain who gave him such information. But I can assure Nigerians that we are fully, you can see I just came back from briefing Mr. President on the current security situation, and he's very happy with us. And now we're going to continue doing well. And I want to seize this opportunity to appreciate Nigerians for all the support. The support has been massive, and you can see the changes. And that's why we say to defeat the terrorists and the bandits is a whole of society approach. And now Nigerians are key into it, and things are getting better, and they will continue to improve.
Ẹ máa tún káàbọ̀ padà. Ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ẹ jẹ́ ká wo fọ́nrán àwọn ọlọ́pàá kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ pamọ́ lásìkò táwọn agbébọn ya wọnú ìlú ní ìpínlẹ̀ Ẹdó náà bá ń dúró de agbára àti àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá wọn ṣáájú ká tó lè ṣe bẹ́ẹ̀ yìnbọn ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Ìyánumọ̀, ìpínlẹ̀ Ẹdó, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìpòbà Ọ̀kà ní ìpínlẹ̀ ọ̀hún, oní fídíò oní fọ́nrán náà ó ní ó ti jáde síta lásìkò tán láwọn agbébọn wọ́n wọ inú ìlú tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Àmọ́ tó jẹ́ ìyàlẹ́nu pé àwọn ọlọ́pàá tó wà ní agbègbè náà ó ní wọ́n kọ́kọ́ gọ pamọ́ sápá ibì kan, tá sì tún ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá wọn tó wà ní ọ́fíìsì wípé àwọn mọ̀ ti wà láàrin àwọn agbébọn èyí tí wọ́n dúró de ọ̀gá náà kó tó fún wọn ní àṣẹ láti yìnbọn. Pẹ̀lú bá ṣe gbé ìbọn AK-47 lọ́wọ́ tó, ó jẹ́ ìyàlẹ́nu wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ dúró de àṣẹ kan kó tó di wípé wọ́n kọjú ìjà sáwọn agbébọn ọ̀hún. Ọlọ́wọ́dánwà ẹgẹgbọlé lóní pété.
Hello, sir. Hello. Hello, the place is very tense. The way the fire is too much.
How many of you are there?
Sir, we are about six, sir.
Seven, sir.
We are armed, oh, we are armed.
If you see anybody with AK there or anybody with gun, fire, fire, you bring the person down.
Okay, sir.
Ah,
Ẹ yọ ilé náà ní fi ṣẹnu mi dédé síbi fún ti àsìkò yìí nípa rògbòdìyàn àti wàhálà tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìfàǹfà táwọn ọlọ́kọ̀ tó ń fà láàrin ara wọn. Níṣe ni ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn jàǹdùkú tó ń domi àláfíà ìpínlẹ̀ náà láàmú, ètò sì ti ṣàlàyé tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Bí ọjọ́ kan sọ́jọ́ 12 gbé ìròyìn jáde nílùú Òṣogbo tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun ní agbègbè Old Garage, níbi tá ìṣe náà àlàyé wípé àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn látàrí ìwọ́jú mi èmi òjò àti pé ààyè mi ló wà, ààyè mi kọ́ ló wà, òun ló fa wàhálà ọ̀hún. Ọ̀kan lára àwọn tọ́wọ́ tẹ̀ nínú àwọn ènìyàn náà tó pe orúkọ ara rẹ̀ ní Saheed Ọpẹ́yẹmí Adédèjì, ó ṣàlàyé bí ìbọn ṣe dọ́wọ́ rẹ̀ àti bí wàhálà ọ̀hún bó ṣe bẹ̀rẹ̀ nílùú Òṣogbo. Nínú ètò ọlọ́wọ́dẹ wọ́n bá wa ké wọlé tí fi ṣẹnu mi dédé síbí fún ti àsìkò yìí. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ń ti bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà táàjọ máa fojú rinjú pàdé padà lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tá a wọ̀ yìí. Bí mo ṣe sọ, àwòrán òkú àwọn oníṣẹ́ láabi bandits tá a fi ṣàkórí ọ̀rọ̀ ó ń bẹ lọ́wọ́ wa, kó lè jẹ́rìí máa jẹ́ mìṣó. Ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp bí ẹ bá fẹ́ rí òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ire àtayọ̀ láti jọ máa fi pàdé. Ó dàbọ̀.
Saheed Ọpẹ́yẹmí Adédèjì.
Saheed Ọpẹ́yẹmí Adé, kí ló gbé yín wá bí?
Ẹni tó gbé wa wá síbà ni pé fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná tí àwọn àṣírí ẹni bá ń gba gáràjì tí time wọn ò dẹ̀ tí tó, torí certificate tó wà ní ọwọ́ wa 4 years ni. Ìyẹn ni ó wá surprise sí wa pé báwo ló ṣe máa gba gáràjì. Gbàtà dẹ̀ dé gáràjì, àdẹ̀ rí òun àtàwọn mọ̀pó ni wọ́n jọ wà ń bẹ̀. Àdẹ̀ ní agbára kankan tí a fẹ́ ṣe mọ́. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ sí group pé kí gbogbo wa ká pàdé ní Jẹ̀tù, pé ká wá ṣe meeting.
Ẹ̀yin mélòó ni?
A pọ̀, àwa unit chairman àtàwọn branch chairman kọ̀ọ̀kan náà. So gbàtà dẹ̀ débẹ̀, ọ̀gá wo tí ì dé gbà náà.
Ta lọ̀gá yẹn?
Alówólé Comrade Wákìlì lóru ròdìnà Alówólé Ọlámọ́mí. So ó dẹ̀ sọ̀rọ̀ ní orí fóònù pé ká mọ́ fà wàhálà o, pé ká mọ́ jáde, pé àmọ́ ká dúró dédé o, torí àwọn àṣírí lè fẹ́ wá bá wa jà o, pé ká dẹ̀ mọ́ bẹ́ anybody jà, pé àfi tí gómìnà bá tó sọ̀rọ̀, pé tí gómìnà bá fẹ́ ni lòun máa bá wọn ṣe. So ìgbà tí a dẹ̀ wà ń bẹ̀, àwọn ọlọ́pàá dé.
Ẹ wà ń bọ̀.
Nígbà táwọn ọlọ́pàá dé, wọ́n rí yín pẹ̀lú ìbọn. Ẹ̀yin mélòó lẹ gbébọn yẹn?
Àwa márùn-ún ni mo view, torí èmi gan kì í ṣe mi ìmọ̀ bọ́yìn mo fi tóbi ọlọ́ọ̀bá búra bọ́. Ó gbé fún mi, ó fẹ́ yígbó ló gbé fún mi pé kí n bò ń gbé dání. Mo á wò pé ọ̀dà náà mo.
Kí ló ń jẹ́ pé yígbó?
As in, ó fẹ́ ramp smoke tó fẹ́ fà ló fi gbé fún mi pé kí n bò ń gbé dání. Mo wá bá gbé dání ni làwọn ọlọ́pàá fi dé. So àwọn ọmọ yẹn wá ń hálà pé, "Ah, ṣé àwa là ń jà ní àwọn àṣírí tó tí wọ́n gba gáràjì ní ọjọ́ àìtí pé gan ẹ̀ tí ẹ lọ bá wọn kankan bẹ́ẹ̀." Hálà yẹn ni wọ́n hálà kó tó di pé àwọn ọmọ yẹn gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní tòwé sí ọlọ́pàá.
Kí ló ń jẹ́ throwaway?
Àti wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá mélòó lẹ yìnbọn lù?
Èmi ò mọ bí wọ́n ṣe yìnbọn sí wọn bọ́.
ALF Yorùbá TV.